Hello guys, I want to sing a song that says, "There's no power that the name of Jesus." It is written that the name of the Lord is a strong tower. The righteous run into it and is safe. God bless you as you listen. Jesus, I believe in you and the sacrifice you made and your power that has overcome both hell and the grave. You handed me new life and the keys of victory. Now I believe, I believe. There's no other name I can call. His name that is greater than all. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá mi. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára tó jagbára lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ tó jorúkọ lọ. There is power in the name of Jesus. Healing in the name of Jesus. Signs and wonders in the name of Jesus. Agbára, agbára. There is healing in the name of Jesus. Breakthrough in the name of Jesus. Signs and wonders in the name of Jesus. Agbára, agbára. There is freedom in the name of Jesus. Breakthrough in the name of Jesus. There is victory in the name of Jesus. Agbára, agbára. There is power in the name of Jesus. Healing in the name of Jesus. Signs and wonders in the name of Jesus. Agbára, agbára. Kò ságbára tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára tó jagbára lọ. And mountain bows to the name of Jesus. Hey. And darkness flee at the name of Jesus. There is miracle, signs, and wonders at the name of Jesus. We know where the power is. His name is Jesus. There is power in the name of Jesus. Declare it. Healing in the name of Jesus. There is freedom in the name of Jesus. Agbára, agbára. There is power in the name of Jesus. Healing in the name of Jesus. Signs and wonders in the name of Jesus. Agbára, agbára. There is healing in the name of Jesus. Miracle in the name of Jesus. Signs and wonders in the name of Jesus. Agbára, agbára. Kò ságbára tó dàbí ti Jésù. Kò sórúkọ láyé àti lọ́run tó dàbí ti bàbá wa. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. God bless you. Please, I want you to like and subscribe.